In this age of short life expectancy, it is heartwarming and a thing of joy to reach the septuagenarian age of 70 with the vibrancy of a young man. Apart from being a roll call of who is who in the business sector in Lagos, the drums rolled out for the celebration of an iconic man different people have eulogized in different ways depending on their relationship.
I've known him for over 30 years. He's a special gift of God to mankind. Very kind-hearted, highly philanthropic, and the helper of those we need. And above all, he's a very good Muslim, a devout Muslim who is ready to put in everything he has for the sake of Islam and mankind.
Alhaji Sanni is a man tó jẹ́ pé èèyàn jẹ́jẹ́ ni, kò ní gbéraga rárá. Gbogbo èèyàn pẹ̀lú respect ló máa ń bá wọn lò. Ó dẹ̀ èèyàn tó lótìtọ́ ni, olódodo èèyàn ni.
He's a family man to the core. He enjoys being in the midst of his children and members of the family. He plays an important role. He is a pillar for the family, which everybody looks up to. And to the grace of Almighty Allah, he responds adequately to that.
Is a man of his word. If he will not be able to offer you your need, he will tell you straight away. Very honest and also straightforward.
The man celebrating is a very nice man, very caring, very religious, and they are very generous people. That's where I'm going. Very, very generous. They like to take care of people. If you have a problem, it's their problem. And he has a very big interest, very sound interest in the society, the growth of the society.
70 is a landmark in a human being's life, and to God Almighty be the glory. He has been a good man, man of God, honor, is an honorable man.
First, I would say he's a workaholic, and he's a man of transparency, honesty, and humility. He's a selfless person, and he's a giver. Nobody will cry to him and will not laugh out of this place.
The celebrant, I've been with him for over 30 years. We've been growing in Ansarudeen before he became the president. He's a very jolly good fellow, and he likes to help the Ummah.
The celebrant is a reliable person. Is one person that I admire a lot. He contributes a lot to Muslim. And today, I can see also that he's also contributing to his organization.
Alhaji is a good businessman, very shrewd, also very accommodating. Because whenever we have a product for him, he give us a favorable credit terms. So even when we are owing him and we have some more products, he's willing to give us. So it's very understanding and very accommodating.
Ààrẹ Abdulrafiu Adémọ́lá Adéoyè Alao Sanni Omiteru is a very nice man, a wonderful husband. I've known him for the past 35 years, half of his life. He's a very, very caring and understanding man. Actually, people think that he's strict, he's stubborn. No, no, no. I can assure you that behind that strict Ààrẹ Adesanmi you all know is a very loving, kind and understanding husband. And most especially, very, very caring towards his children and grandchildren.
The exotic new event place, Joel Asida on Akim Dixon Road in Lekki Phase 1, played host to the high and mighty as they gathered to celebrate the man of the moment on a Monday, 20th June 2022, when most people should be in their offices as the first working day of the week.
Despite being a Monday, being a working day, we can still attract the mammoth crowd we have attracted. I think it all borders on love and relationship with fellow human beings.
As the global president of a foremost Islamic organization of almost 100 years in existence, the Ansarudeen Society of Nigeria, it is therefore apt for the day to start on a spiritual note with most members of the mission board in attendance, led by the global missioner Imam Abdurrahman Ahmad. Coordinating the prayer session by Imam Yusuf. The session and Askar was led by Imam Tajuddin Bolanle.
آمين. بسم الله الرحمن الرحيم.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
اللهم صل على محمد وسلم. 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 اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
The lecture of the day was delivered by our very cerebral Sheikh, Imam Abdurrahman Ahmad, which focused on Prophet Suleiman and the several lessons to draw from the story.
Ọpẹ́ pọ̀ lórí ìdùnnú, lórí dáadáa, lórí àṣeyọrí.
Alhamdulillah.
Tá a bá ṣe nǹkan míì níbí ju alhamdulilayi lọ, ó ti tó, ó sì ka, ó sòwò, ó ṣe déédéé. Ìtàn ìgbésí ayé anabi wa Suleiman
alayhi salatu wa salam.
Ẹni tí Ọlọ́run ọba ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa fún, Ọlọ́run ọba ṣe dáadáa fún tọ́pọ̀, nítorí wípé anabi wa Suleiman
salam.
Anabi Ọlọ́run ni.
Inshallah.
Kì í ṣe kékeré nínú àwọn anabi Ọlọ́run. Dáadáa tọ́lọ́run ṣe fún anabi Suleiman, kódà ó fẹ́ mọ́ ṣerú rẹ̀ fẹ́ nìkan.
Allah.
Débi wípé anabi Suleiman gan fúnra rẹ̀ wá bẹ Ọlọ́run wípé ah, Ọlọ́run, dáadáa yìí pọ̀, kódà mi bí n ṣe ń tọrọ dáadáa lọ́dọ̀ rẹ, Rabbi habli mulkan, Ọlọ́run ọba mọ́sá dámilọ́lá, la yanbaghi li ahadin min ba'di, tó tún ní dá ẹlòmíì ní ọláàrú rẹ̀ lẹ́yìn mi. Ẹ jẹ́ ká tiẹ̀ bira wa.
Antal Wahhab.
Ìwọ ni ọba ọlọ́rẹ, ọba olóore, ọba tí tanilọ́rẹ, ọba tí ṣoore fúnni. Irú ọlá wo lọ́lọ́run dá anabi Sulaimana rí?
Alayhi salatu wa salam.
Anabi Sulaimana olówó.
Inshallah.
Anabi Sulaimana ó ní ọlá, ọlá gidi, ọlá gidigidi tá a lè fi wé irú ọlá kan. Gbogbo ayé ló sì mọ̀ pé Ọlọ́run dá anabi Sulaimana lọ́lá. Irú ọlá ó sì fún lágbára. Kì í ṣe gbogbo ìgbà tí èèyàn bá lọ́lá lèèyàn lágbára, èèyàn sì lè lágbára kó má lọ́lá. Àmọ́ Ọlọ́run ọba, ọba ọlọ́lá gíga, àtọ́lá àtagbára lọ́pàpọ̀ fún anabi Suleiman. Kí ni ọlá àtagbára tọ́lọ́run papọ̀ fún anabi Suleiman? Anabi Suleiman Fúnrara rẹ̀, fúnrara rẹ̀ ọba ni.
alayhi salatu wa salam. Allah.
Anabi Suleimana Alágbára ni.
Alayhi salatu wa salam.
Agbára rẹ̀ kì í sagbára oníbọn, onísọ́jà, oní Ọlọ́run ọba rọ gbogbo nǹkan fún.
Allah.
Anabi Sulaimana, Ọlọ́run fún ní agbára lórí afẹ́fẹ́, Ọlọ́run fún ní agbára lórí àsìkò àti ààyè. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo ntí anabi Sulaimana bá fẹ́ níbikíbi tó bá ti fẹ́, lásìkò tó bá ti fẹ́, yóò sì máa ṣẹlẹ̀.
Allahu akbar.
Nínú ọlá Ọlọ́run ọba tí máa dá ẹ̀dá lélẹ́yìí, hadha min fadli rabbi, nínú ọlá ọlá ńlá Ọlọ́run lélẹ́yìí tí máa dá àwọn èèyàn. Lè abúlúwà ní ó fẹ́ fi dán mi wò ní o, a àṣìkúrù bóyá èmi ò jẹ́ dá tí dúpẹ́, àbí bóyá yín ya bùtùlù, nítorí pé man ṣàkárà, ẹni tó bá dúpẹ́ o, kò ṣe oore kankan fọlọ́run, Kò sì sóore kankan fẹ́ni kankan ó nítorí orí ara rẹ̀ ni. Ẹni tó bá sì ya bùtùlù tí ò mọ̀ọ́re, tó jẹ́ abáramóore, alábaramóore jẹ́ ẹ̀dá. Ọlọ́run ọba mi ghaniyun, ọba tọrọrọ ni, ọrọrọ kò ní ìdí wa. Gbogbo ọ̀nà téèyàn fi ní ìdí nǹkan, Ọlọ́run ò ní ìdí wa rárá rárá. Kí la fẹ́ ṣe fọlọ́run? Jàmá mùsùlùmí, àwọn ọlá tọ́lọ́run dá Ànábì Sulaimana díẹ̀ lélẹ́yìí ń bẹ díẹ̀ iná Ọlọ́run sọ fún wa ní Alukur'ani. Ó tún ní ìjọ kan Sulaimana ń lọ, ìgbà tí ń lọ, ó wá gbọ́, nítorí Sulaimana lè gbọ́, ó lè gbọ́ ntí kòkòrò ń sọ, ó lè gbọ́ ntẹ́yẹ ń sọ, ó lè gbọ́ ntẹ́ja ń sọ, ó lè gbọ́ ntálìjànú ń sọ, ó lè gbọ́ ntígi ń sọ, ó lè gbọ́ ntẹ́ kò sí gbogbo nǹkan ní ń gbọ́. Ìwà lọ́njọ́ kan, ó wá dé ilé àwúrèbe. Bó ṣe kù sáátà síbi ilé àwúrèbe lọ́gbọ́n tí wọ́n sọ yìí pé qalat namlatun ya ayu anamulidkhulu masakinakum la yahtimannakum Sulaimana wa junuduhu wa hum la yash'urun. Ìwà ń sọ fún àwọn àwúrèbe, ìwà ń sọ pé ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, àwọn Sulaimana ń bọ̀, wọ́n sì tẹ̀yìn mọ́lẹ̀, wọn ò tiẹ̀ ní mọ̀ pé wà ń bẹ̀. Fatabassama dahikan min qawliha. Sulaimana wá rẹ́rìn músẹ́ nígbà tó gbọ́n tí ń sọ pé àwọn àwúrèbe náà tún mọ̀ wá. Ó wá rí wípé àṣẹ challenge ni o, oore tọ́lọ̀ ń ṣe fún yìí, oore yìí tọ́pọ̀ o. Ó wá ní Ọlọ́run ọba mi, awzi'ni
an ashkura ni'mataka allati an'amta alayya.
Awzi'ni, Ọlọ́run mi gbà mí láàyè, an ashkura ni'mataka allati an'amta alayya, kí n dúpẹ́ oore rẹ tó ṣe lé mi lórí, wa ala walidayya, àtẹ̀yí tó ṣe fáwọn òbí mi, ààrẹ Abdulrafi Adémọ́lá Alao Sani Omítẹ́rù, gbogbo oore tọ́lọ́run ṣe fún yín ojú tí ẹ̀yin nìkan lè lò lọ.
an'amta Allah akbar.
Ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Owó tó fún yín ọ̀pọ̀ ju eléyìí tẹ́ níìdì lọ. Àwọn nǹkan míì tó ṣe fún yín ọ̀pọ̀ ju tiyín nìkan lọ.
Allah.
Nítorí wípé Ọlọ́run ọba so ọ̀pọ̀lọpọ̀ mọ́ yín, wọ́n ó sì gbà á.
Allah.
Nínú wọn, ọmọlúàbí ń bẹ ń bẹ.
Masha Allah.
Tó mọ̀ọ́re nínú wọn, bùtùlù ń bẹ ń bẹ.
Tí ò ní mórí.
Méjì wá ni wọ́n pín sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Alukur'an, asail, àwọn tí wọn ò lè fi mára wọn ó béèrè.
Masha Allah.
Àwọn kan bẹ, alimaharumu ni wọn ò lè béèrè. Wọn ò ní béèrè, àmọ́ wọ́n ní ìdí àṣetálíkà má bara jẹ́ ni wọ́n.
Masha Allah.
Ẹ má sọ yìí pé if you don't ask, you don't need. Rárá, Ọlọ́run ọba náà ní àwọn tọ́lọ́run bá ṣoore fún, wọ́n mọ̀ wípé àwọn kan lẹ́tọ̀ọ́ nu oore yẹn. Ọba tó yọ yín kú ònu ẹni tí ó dùn ó dé èèyàn kó tó ṣe bùkátà, ọ̀nà tẹ́ ẹ fi lè dúpẹ́ fún náà ni wípé àwọn tí wọ́n ó dùn ó dè yín láti ṣe bùkátà, ẹ tètè dá wọn lóhùn kí wọ́n tó béèrè.
Allahu akbar.
Èyí tó bá wá pẹ́, tó bá bí yín, tó bá rude, ẹ fi dúpẹ́ fọlọ́hún bí Sulaimana ṣe fi àwúrèbe dúpẹ́ fọlọ́hún. Èyí tẹ̀ ń ṣe nínú ẹgbẹ́, èyí tẹ̀ ń ṣe nínú ìlú tí wọ́n ti bí yín, èyí tẹ̀ ń ṣe fáwọn tẹ́ ẹ mọ̀ rí, èyí tẹ́ ẹ wàá ṣe fáwọn tí wọn ò ní ever rí yín rí, wọn ò mọ̀ yín rí, wọn ò sì ní ever rí yín rí láyé.
Allahu akbar.
Òun ló kù. Ọlọ́run ṣe ní rọrùn fún yín.
Allahumma amin.
The session was rounded off with special prayer session for the celebrant and all guests in attendance with Surah to Kawthar and other relevant portion of the Quran.
أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم.
الرجيم. الله أكبر، الله أكبر، الله أكبر.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Summit University is the brainchild of our celebrant. No wonder his passion to see the growth of the great citadel of learning is unquantifiable. Rather than to use the day to raise money for himself, he encouraged all to donate money for the development of the university, which was handsomely responded to.
Ansarudeen fúnra ẹ̀, gbogbo bó ṣe jẹ́ lẹ́nìí, ó rọ̀ mọ́ Summit.
Masha Allah.
Nǹkan kò ní ṣe Summit.
Àmín.
Dáadáa ló máa ṣẹlẹ̀ sí Summit.
Àmín.
Bí dáadáa bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ sí Summit, kẹ́mọ̀ kó máa máa reflect lára Ansarudeen.
Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí a lè gbé débi tí a fẹ́ gbé dé.
Allahumma àmín.
I'm limiting myself to between 200 and 250 million.
Allahu akbar. Allahu akbar.
Tó bá máa wà within that range, ẹ jẹ́ kí n mọ̀. I need the architectural drawing and I need the BOQ.
Allah.
We take it out from there. And by the grace of God, we will deliver within the next 1, 2 years.
Allahu akbar.
His response to all that transpired was as profound as the goodwill message of His Royal Highness Oba Abdulrasheed Akanbi, the Olowu of Owu in Osun State.
Ìṣe ọba òun ló súnmọ́ Islam jù, nítorí pé ẹni kò sí ọ̀nà Islam àbí oyè Islam lọ́dọ̀ àwọn oní Christianity, wọn ò lè joyè lọ́dọ̀ ìmáàmù, ọba ló máa ń fi ń jẹ. So ó súnmọ́ Islam yẹn, súnmọ́ ṣíṣe ọba. Ìyẹn la dẹ̀ mú wá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá wípé ìwọ kọ́ lọ́ba o, Ọlọ́run lọ́ba o. Tí ìbá ṣèwọ lọ́ba tó yẹ pọ́ Ọlọ́run lọ́ba, ààfin ọba kí ló jẹun? Ilé Ọlọ́run ni o. Torí ibì kan la ti kọ́ ń sìn kó tó di pé Anabi Muhammad, kó tó di pé wọ́n mú Islam dé. Ibì kan ní àwọn Anabi Dahuda ní wọ́n ti ń sin lọ́hùn kó tó di pé Anabi Isa tí wọ́n ń pè ní Jésù dé. Ilé tí Anabi Sulaimana kọ́, ibẹ̀ ní ilé Ọlọ́run, ààfin tó kọ́, ibẹ̀ ni wọ́n sì ti ń sin lọ́hùn. Ààrẹ Sanni, I want to thank you very much for lifting Islam. Àyìngbà tẹ sọ̀rọ̀ nísìnyẹn ní 200 to 250 million, you pledge it within 1 to 2 years. That's a great thing that you have done for Islam. And ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ because ẹ ti ń gbé Islam ga. Lẹ́ni àtẹ̀yìn àtẹ̀bí yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń sọ látẹnìkan gbọ́dọ̀ bí léèrè, láwùsá ti wá ìdòlè kẹbìrì láwùláwà láàkó wàtà èlàbìlà, àṣẹ náà kò máa jẹ́ tiyín.
The spiritual session done, who is Alhaji Dr. Are Ademola Sanni. The celebration mood was ignited on the dance floor as the celebrant with his heartthrob seemed to assure their younger version with the beautiful dance steps.
Ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Àyìndé ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn.
Ààrẹ ò fẹ́ gbà rárá o, ààrẹ
Ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbòǹgò fọ́lẹ̀ o, adé orí ọ̀kìn.
Anybody that wants to join can join now. Thank you so much.
Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ̀.
Thank you so much.
The reception ceremony, coordinated by veteran broadcaster Jubril Folami, progressed to a brief citation cum profile to unveil the man of the moment.
Blunt, unassuming, and charming Alhaji Dr. Are Abdulrafiu Ademola Adeoye Alao Sanni Omiteru was born in Lagos Island in 1952.
His father was late Pa Alade Sanni Omiteru, who hailed from Modeni dynasty of Fiditi, and his mother, Alhaja Chief Munirat Amope Sanni Omiteru, was a prominent stockfish merchant in Lagos and an ardent Muslim. She also hailed from Balogun family of Fiditi. Are Rafiu Adesani started his elementary education at Ansarudin Primary School, Fiditi, in 1958 and finished up at Jamatu Islamiyah Primary School, Tokunbo Street, Lagos, where he obtained his first school leaving certificate in flying colors. He obtained his GCE London O-Level certificate in 1973 and GCE Advanced Level in Economics and Government in 1975. He went further to study stenography and obtained Royal Society of Arts London Certificate Advanced Levels in Stenography. Are Abdulrafiu Adesani started his life in Ansarudin Society over 50 years ago through the Youth Association in Ebute Metta. He moved to Festac Town from Ebute Metta in 1979, where with the collaborative efforts of other like minds, they founded Festac branch of the society. He is the pioneer branch secretary, ADS Festac branch, and later rose from being assistant secretary, both second and first at different times before becoming the council secretary and the later vice chairman of the Lagos State Council of the society.
He's a great father, caring. He is very responsible father.
My dad is a loving father, but a disciplinarian. He's a tough, no-nonsense man.
He's caring, he's nice. I don't ever think there's anything as a father that my dad has not done for us. He's a very pleasant man. Like, he's a father to the core.
Well, I can't say much about my dad because if I should say much, probably we'll run out of time. So I'll just describe my father in one word. I have to say my dad is a good man. Anything good, good to your family, good to your responsibilities, good to your community, and most importantly, he's good to his faith. And I think that is what everybody aspires to be.
Alhaji is a principled man, a good father. He's amazing. He's quite a lot of things, and I really can't start to picture. He's so many things, and all in one man.
He's a very inspirational man. He's a very Islamic man. He's instilled with us the best values in Islam, and I love that. And I'm able to go outside and meet people and kind of show them, like, this is how it's meant to be.
I'm so proud to have him as my father. I'm so happy to be the daughter to Are Adesani.
If you think you have seen or heard it all about our celebrant, popularly called Are, then wait for this. The oriki of our amiable personality with several titles, but a proper Omo Yoruba from Fiditi in Oyo State.
Àbẹ̀dẹ̀ òpómúléró mọ̀ bọ̀ mọ̀ bọ̀ nígbà gèdè bá a bá pèrè akọni àfìdálẹ̀ gàràgà. Òpómúléró mọ̀jà lẹ́kọ̀ọ́ àbí òde tó.
Adémọ́lá Àlàó.
Ajíire.
Ọmọ ajísùnwọ̀n, ọmọ ajílàlà ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dàbí ẹ̀gbin. Lónìí mo forí balẹ̀, mo forí balẹ̀, mo forí balẹ̀ lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Bí n bá fẹ́ lẹ́lẹ́ màmá rẹ̀, olúòjé ọmọ òjé ń pẹ̀tù. Pẹ̀tù ajá o, ọmọ pàjá kiri àwọ̀jẹ̀ lálójé máa rọ́tíwẹ̀ bí òjò. Ilé níjọ́jì ọjà níjó ń pẹ̀tù. Ọmọ sàmọ́ sàṣàrà. Ọmọ búnibúni abẹ́ bú wọ́n ti wọ́n ti. Rìnrìn rìnrìn abẹ́ kẹ́kúyẹ́kẹ́ kúyẹ́kẹ́. Ẹja nù lé rẹ̀ san àbí òsan òjò ní jẹ̀gà. Bó bá bá ń rí òrófó, Àlàó dákun mú bọ̀ wálé òkú bá ń dé ní olúòjì òmù kò méjì.
Kárẹ́lé olú òde ọmọ òde tó ní ìpẹ̀tù.
Ibẹ̀ náà la wà yìí.
Òde ọmọ kò méjì. Bí òde bá jọmọ kò méjì. Ilé ní dòde Àkọ́kọ́ ọjà nídé òǹpẹ̀tù igbó ní sásárá olúbe nílé olú òde ọmọ ará ti wẹ̀ bí òjò. Ọmọ búni búni ọbẹ̀ bú wọn tí wọ́n ti ríni ríni ọbẹ̀ kẹ́gbẹ́kẹ́ gbẹ́kẹ́ ọmọ apájá kiri àwọ̀jẹ ọmọ apájá kiri àwọ̀jẹ là lólóde ọmọ ará ti wẹ̀ bí òjò.
Ẹnu jẹ́ ta ni òròdò jẹ́, a òròdò jẹ́ lọ́la. Ẹnu jẹ́ ta ni òròdò jẹ́.
Gbogbo wa láròdò jẹ́ lọ́la.
A ò bàbá mú.
Gbogbo wa la bàbá mú dandan.
A ò bàbá mú.
Gbogbo wa la bàbá mú dandan.
Ẹnu jẹ́ ta ni òròdò jẹ́.
Gbogbo wa láròdò jẹ́ lọ́la.
Aláwọ̀ ọmọ ajílànà sọ ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Ọmọ àbásálẹ̀ gidi dẹ́yìn. Ó ní kó o bá pa àgbọn, ó ní òkò dẹ́yìn lọ́la ńlẹ̀ bàbá tó jọ lọ́mọ bẹ́jú ara o. Bẹ́jú ara bàbá mọ́dé ni mo fẹ́ bọ́ délé o, mo fẹ́ bọ́ délé fún òrè fìdí tì o, mo fẹ́ bọ́ délé.
Mo fẹ́ bá délé o, mo fẹ́ bá délé. Mo fẹ́ bá délé o, mo fẹ́ bá délé. N ó rè fìdí tì o, mo fẹ́ bá délé.
Adébọ́lá Àlàó Adéoyè bàbá mi ààrẹ. Bí bá fẹ́rẹ̀ lé màmá rẹ̀ nílé alájà mo nira tó ṣe bẹ́ẹ̀ tí ó gbélé ayé mọ́. Àmọ́ pé ń bẹ lọ́rùn ọ̀run rẹ̀ ọmọ balógun ọmọ balógun ọmọ balógun.
The cutting of the cake, toast, and gift presentation were done in quick succession to give way for the formal response of the celebrants.
Allahu Akbar. Please put your hands together. Thank you. A man who is so determined to leave his legacy on the sand of time. We are here to rejoice with a great philanthropist, a kind-hearted human being, the best father anybody could have. Yes, everybody, for long life, prosperity. God bless you. Thank you.
Thank you.
The dance steps to several and variety of music from the bandstand was sure irresistible as friends, families and associates joined the couple.
Bàbá Shakiratu.
Ìdí òmùra.
Bàbá Alimọ Sadiya.
Ìdí òmùra.
Bàbá Mọ́ríyàmọ́.
Ìdí òmùra.
Bàbá Mọ́ríyàmọ́.
Ìdí òmùra.
Bàbá Táíwò Kọ́hìndé.
Ìdí òmùra.
Bàbá ọmọ Kọ́hìndé.
Ìdí òmùra.
Bàbá Abdulrafiu.
Ìdí òmùra.
Bàbá Latifu Dòwú Okare.
Ìdí òmùra.
Ó wí bẹ́ẹ̀ nílé ó ṣe bẹ́ẹ̀ lẹ́yìn òde. Ọmọ Èkó gidi ni ọmọ Island. Bí mo bá ṣẹ́gẹ́gẹ́ tí n bá ti gbádùn náà òde lọ. Ràmọ́nì máa gbọ́ mo ṣe ń wí. Ẹ̀yọ́ ayé lé ẹ̀yọ́. Ọmọ Èkó gidi ẹ̀yọ́ ayé lé ẹ̀yọ́. Ẹ̀yọ́ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré. A ò lè sanwó ní bòde bòdìlé. Omi dàrú iná tún wí owó owó náà tún gbé. Àdúrà fi hùwà dé mọ́lá lọ́dẹ̀ mi. Ààrẹ omi dàrú. Abaláwo máa ṣe bí ojú ẹ̀ ààrẹ lọ́la ọlọ́run ọba. Bùsírí yé jìnnà ẹnu nídìí ìbànújẹ́ lẹ́lẹ́ rẹ̀. Ó ṣe 70 ọdún lẹ́nìí wàá sọdún 4 lọ́nà.
It was not all about celebration and dancing. The program created a platform for good wishes and prayers in our interaction with friends and families.
I wish him good life, healthy, a healthy long life with abundant prosperity and wisdom to be able to cope with the responsibility Allah has bestowed on him.
I pray that Lord will give him strong health so that he can carry us and see us and also eat the fruit of his labor.
He's a big man and he has big responsibilities at hand, and he's up to the task. He does it very well. So I'm very happy for him, and I pray that he lives long to attain 80, 90, and 100.
May Almighty Allah continue to be with him, guide him, give him good health, with happiness. They are humble family, and Almighty Allah has been with them, and God will still continue to be with them. I wish him many happy return of the day.
I just pray may God bless him for us. May God continue to strengthen him, good health, and in long life to serve humanity and to serve Islam and serve Ansarudeen better.
I wish him many, many happy returns of this day. I wish him that he will mark his 80th, he will mark his 90th, he will mark his centurion birthday.
There's a slogan in Islam, Ali Jasa Lisa and Alisa. Anybody that does good will reap good. So let him continue to do good works so that he can live up to 100 and 120 to reap the fruit of his labor.
I pray that God will spare his life so that he can contribute more to humanity.
I wish him many happy returns, many more years in good health, peace and joy.
As his wife and his friend, I wish him all the best. I wish him sound health, sound mind, and I wish him Allah's guidance and protection in all his endeavor. Almighty Allah should please be with him, guide him, and help him protect him all the days of his life.
How fulfilled is our celebrant for the day, Alhaji Abdulrafiu Ademola Sanni Omiteru, shares his thoughts with us.
I feel extremely happy. I give thanks to Almighty Allah for His blessings, for His protection over the years, for making sure that I'm able to witness today. And indeed, I'm extremely excited. You can see it in the way I dance. You can see it in the way I radiate. And you can see it in the way I'm blossoming. So I'm grateful to Almighty Allah for everything. I think to the best of my knowledge and to the best of my ability, I've tried to relate with people, both big and small. The people you will call high class, the middle class, and the low class. They are all my friends. By my nature, I don't discriminate. I have no time for discriminating against people. We are all equal before Almighty Allah. All my children are graduates. We have masters among them. We have lawyers. We have chartered accountants and all that. I'm grateful when I see them talking on the screen. And I just view how we started and how they got to that level. I have to shed tears of joy to thank Almighty Allah for all He has done for me. I don't think I worth it, but in His grace, He has decided to do this for me, and I'm very, very grateful.
The entire AIMS Media team joined others to wish him a resounding 70-year anniversary and more years in good health.